Ijọ́ kẹ̀ẹ́ Jésù ń ṣe ẹ̀kọ́, àwọn Farisí àti àwọn ẹ̀ ń kọ́ àwọn ènìyàn wọn fi jókòó síbẹ̀. Wọ́n wá tàbúlé kọ̀ọ̀kan ti ìpínlẹ̀ Gálílì, ti ìpínlẹ̀ Jùdíà àti ìlú Jerúsálẹ́mù. Agbára Olúwa Ọlọ́run sì ń farahàn látara àwọn iṣẹ́ ìwòsàn yìí Jésù ń ṣe. Ẹ o, àwọn ènìyàn wọn fún wa ní gbé ọkùnrin kan yọ rọ apá rọ ẹsẹ̀ wá. Wọ́n ń gbóná àtìlé wọlé, a máa tẹ́ ọkùnrin náà síwájú Jésù, àmọ́ wọn ò lè dọ́dọ̀ rẹ̀ ìtòrí ọ̀pọ̀ nìyẹn. Àwọn ọkùnrin wọn náà sì gèrè àtàlẹ́, wọ́n dáná sátàlẹ́ náà. A sọ ọkùnrin náà pòlú anírẹ̀ kanlẹ̀ sáàrin àwọn ènìyàn iwájú Jésù. Ìgbè Jésù rí ìgbàgbọ́ wọn, ó sọ fọ́kùnrin yọ rọ apá rọ ẹsẹ̀ náà pèrè, ọ̀rẹ́ mi, a dárí àwọn ẹ̀ṣẹ̀ rẹ jì ẹ́. Àwọn yẹn ń kọ́ àwọn ènìyàn wọn fi àti àwọn Farisí wọn bẹ̀rẹ̀ sí rò ó kàn wọ́n péré, ònìyàn sì rẹ̀ ń bọ́ lọ́hùn lóòótọ́ alẹ́ dárí ẹ̀ṣẹ̀ jì èèyàn Ọlọ́run tẹ́. Jésù sì mọ èrò kan wọn, ó dá wọn ohùn àsọ péré, kó o dé yẹ nírú èrò ẹrẹ ó kàn yín. Ìyé sọ̀rọ̀ ọ̀run náà péré ká sọ fónìyàn, a dárí àwọn ẹ̀ṣẹ̀ rẹ jì ẹ́, àbí dìde á máa rìn. Mo fẹ́ fi hàn mọ̀ péré ọmọ ènìyàn náà ṣe rí ilẹ̀ alẹ́ dárí ẹ̀ṣẹ̀ jì. Èyí yé Jésù sọ ẹ̀rẹ̀ tán, ó pàṣẹ fọkànrin yọ ọ̀rọ̀ apárọ̀ ẹsẹ̀ náà péré, dìde, gbé àní rẹ fẹ́ máa lọlé rẹ̀. Ojú ẹsẹ̀ ọkùnrin yọ ọ̀rọ̀ apárọ̀ ẹsẹ̀ náà sì dìde wájú gbogbo nìyẹn. Ó gbé àní ó dùbúlẹ̀ sérí rẹ̀, á bẹ̀rẹ̀ sí lọlé rẹ̀, àyìn Ọlọ́run ògo. Ojú ṣe gbogbo àwọn ènìyàn yóò wẹ̀wẹ̀ pípọ̀, ẹnu sì yà wọ́n, ni wọ́n bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run ògo à ń sọ péré, ẹnìyè ojú wọn rí òun yójú òrírí.